Inú ìdùnnú àti ayọ̀ ńlá ni àwọn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ìyẹn ẹgbẹ́ òṣèlú tí àgbáríjọpọ̀ àwọn olóṣèlú alátakò tó fẹ́ kó ara wọn jọ sí láti fi gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027. Inú ìdùnnú àti ayọ̀ ni wọ́n máa wà báyìí o, pàápàá fún ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà àná fọ́rọ̀ ààbò inú ìlú, ìyẹn Minister for Interior, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, pẹ̀lú bí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, bí wọ́n ṣe fòǹtẹ̀ lu Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú ADC, tí wọ́n sì tún fi òǹtẹ̀ lu ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nẹ́tọ̀ David Mark, gẹ́gẹ́ bí alága àgbà fún ẹgbẹ́ òṣèlú ADC. Ẹ rántí wípé ní kété táwọn ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n kóra wọn jọ yan àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, Rotimi Amaechi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n kó ara wọn jọ pọ̀ ni wọ́n kéde pé ẹgbẹ́ òṣèlú ADC làwọn yóò lò láti díje du ipò ààrẹ lọ́dún 2027 àti láti gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kò sì pẹ́ tí alága ẹgbẹ́ òṣèlú ADC Ralph Nwosu tó ṣe kọ̀wé fipò sílẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ tó jọ ń ṣàkóso ẹgbẹ́, tí wọ́n yọ̀ǹda ẹgbẹ́ fún àwọn adarí alátakò náà. Àsìkò náà ni wọ́n yan David Mark gẹ́gẹ́ bí alága, tí wọ́n sì yan Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí akọ̀wé ẹgbẹ́. Ṣùgbọ́n látìgbà náà, níṣe ni àjọ elétò ìdìbò INEC wọn ò máa fi òǹtẹ̀ lu Arẹ́gbẹ́ṣọlá àti David Mark gẹ́gẹ́ bí àwọn tí yóò ṣíwájú ẹgbẹ́ náà. Èyí ló sì ń fa ìbẹ̀rùbojo fún àwọn adarí alátakò náà, tó fi di pé wọ́n ti ń gbèrò bóyá wọn yóò lọ dá ẹgbẹ́ òṣèlú míì lẹ̀, nítorí pé wọ́n gbàgbọ́ pé iṣẹ́ ọwọ́ iléeṣẹ́ ààrẹ àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní bí àjọ INEC bí ó ṣe fòǹtẹ̀ lu David Mark gẹ́gẹ́ bí alága àti Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí akọ̀wé. Ṣùgbọ́n lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 10 nínú oṣù kẹsàn-án ọdún yìí, the 10th of September 2025, ní àjọ INEC lábẹ́ ọ̀jọ̀gbọ́n Yakubu Mahmood iná máa fòǹtẹ̀ lu Arẹ́gbẹ́ṣọlá àti David Mark. Bákan náà ẹni wọ́n tó fi òǹtẹ̀ àwọn míì bíi Ibrahim Mani, ẹni tí ó jẹ́ akápò, National Treasurer ẹgbẹ́, Akibu Dalhatu, ẹni tí ó jẹ́ akọ̀wé owó ẹgbẹ́, National Financial Secretary. Bẹ́ẹ̀ ni wọ́n tún fòǹtẹ̀ lu Ọ̀sẹ́hìmẹ̀ Àìgbéròdìn Ọ̀ṣunbọ̀ gẹ́gẹ́ bí amòfin ẹgbẹ́, ìyẹn National Legal Adviser. Níṣẹ́ ni ariwo ìdùnnú àti ayọ̀ ló sọ láàrin àwọn alátakò, tí inú wọn ń dùn gidigidi pé àwọn ti borí ogun kan àti pé ṣiṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kódà ní ilé Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá tó wà ní ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níṣe ni wọ́n ní bàbá náà bẹ̀rẹ̀ ijó àti ayọ̀, tí wọ́n sì ti ń kéde fún gbogbo àwọn olólùfẹ́, alátìlẹyìn àti ọmọ ẹgbẹ́ òṣèlú ADC pé iṣẹ́ sì ti bẹ̀rẹ̀ báyìí o, nítorí pé ohun tó ń dá wọn dúró ni wọ́n ti ṣe yanjú báyìí.